Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ṣe ti tẹ̀mí tọmọtọmọ. Nínú ńláńlá pẹ̀lú dẹ̀ra. Àṣpé àǹbàlì ọkọ̀ dámúdá. Ọmọ tààmúsà ní Adétúnjì ọkọ̀ sẹ̀kínọ́sì. Àbí ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa, ẹ̀jọ̀ ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Àwa nígbà tí òun lóye lóye. Ìlú lọ́sọ̀ òun lóye lóye. Àwọn ẹ̀ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Onígbàgbọ́.
Olú ayé wa àbó owó bẹ́ẹ̀.
Bàbá ìdá sí ìhùn Adéwálé. Àwọn onílẹ̀ òbí mi fi ìjà mi. Ẹ máa wọlé mọ́ àgbà ìdè. Ẹ tọ́jú Dr. Àyìndé Rashidi Adékúnlé.
Àmọ̀lá.
Adékòye mi bàbá mi Àyìndé. Ẹsẹ̀ tájú sílẹ̀ mọ́nà òní Àlàó. Àyìndé Adékòye bá mi Àyìndé. Kéwà bàbá èjì rẹ̀ kọ́yìn sí. Bàbá Àyìndé Rashidi ẹṣẹ́ ọjọ́ sí títọ́ ẹ̀sìn ṣe àwọn wọn. Kéwà bá mi Àyìndé o. Tí bàbá mi mọ́ ṣe Wàsíù Àyìndé o, ọlọ́run inú mi ọkọ mi.
Ọ̀nì tí bàbá mi mọ̀ ṣe
Wàsíù Àyìndé. Tí bàbá mi mọ́ ṣe Wàsíù Àyìndé. Kéwà bí bá lẹ́yìn ẹ̀.
Tí bàbá mi mọ̀.
Ẹgbẹ́ ni bàbá rẹ̀ ní akéwìjáde. Àti ọjọ́ níyàwó òbí mi. Ìjàbí ká ẹlẹ́rù. Apẹ̀lẹ̀ ní ẹlẹ́rù. Bàbá sáré. Ó ti lè òbí o. Àti abẹ́rẹ́ ìjọba òbí ìjàbí. Ọmọ sáà bẹ̀rẹ̀ wọ́n wò ó lẹ̀. Alájà yẹn, alájà onísà ní òkìkí. Adébẹ̀rẹ̀ lè rí ẹ̀kú ọdún. Aṣíwájú gbogbo ní ìfúnni ọba gbogbo àyè ní wá sí i. Ẹkú ọjọ́ ti tèmi lójoojúmọ́. Àti ìjọba ní Ìbàdàn lọ́jọ́ tó fi pẹ́ àti ìjọba ní Ìbàdàn lórí àlè wa ọmọ àjòjì alálẹ̀ wa. Àti ìjọba ní Ìbàdàn lọ́jọ́ tó fi pẹ́ àti ìjọba ní Ìbàdàn lórí àlè wa ọmọ àjòjì alálẹ̀ wa. Ìlera ìlera ìtura làwọn ọba fi lò sọ̀rọ̀ ní Ìbàdàn. Ìlera Ìtura làwọn ọba wa ní lóṣù wọn ní ìdáwọ́ àbáyọ̀wọ̀ lọ́lọ́jọ́ bá dé láti lọ dé ìdáwọ̀ wọn lọ́wọ́ wọn ti fẹ́. Wọ́n náwó kọ́rẹ́sì ọmọ òṣèré bínú àwọn bàbá mi ní ìkọ̀kọ̀. Bọ́lágadé bàbá tí wọ́n ní ìkọ̀kọ̀. Jẹ́jẹ́ ẹkùn náwó kọ́rẹ́sì lọ́jọ́ tó ti pẹ́. Ọmọ ìyá alálùbọ́sà ò kíkólẹ̀ òkò. Alájà náà ní ìwọ̀n bíbí. Abúlé nígbà náà kábíyèsí náà. Nínú kábíyèsí ọdún fún ikú máa rẹ̀ bá wa. Onímọ̀tà ìbàlẹ̀ títí wọn. Kábíyèsí ọdún fún ikú máa rẹ̀ bá wa. Orí àwọn àgbẹ̀ ẹja ṣeré bọ́bà àpárẹ̀ o. Ìjọba yóò gbogbo jẹ. Ìjọba yóò gbogbo jẹ. Òyìnbó mi olùwàwò. Ìjọba yóò gbogbo jẹ. Ìjọba yóò gbogbo jẹ. Òyìnbó mi olùwàwò. Ìjọba yóò gbogbo jẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi, Adébíyí, ọ̀rọ̀ ọjọ́ mi, àbúrò ẹ̀, lólóhùn bàbá mi, ọ̀rọ̀ ọjọ́ mi. Nígbà wo lè kúkú ṣe bí ọkọ bí ọkọ bí ọkọ bí ọkọ? Nígbà wo lówó ṣẹ̀fẹ̀ tálíkà? Ta ló bá wèrè lọ́mọ? Ìwọ, ìwọ náà ni ìwọ, ìwọ náà ni ìwọ, ìwọ náà ni ìwọ. Ta ló bá wèrè lọ́mọ? Ìwọ, ìwọ náà ni ìwọ. Adétúnjì méjèèjì làdá ọjọ́, méjèèjì làdá ọjọ́, ẹ̀mí ó pọ̀ ọ̀rọ̀ sẹ́fẹ̀rẹ̀ ọmọ tuntun, méjèèjì làdá ọjọ́.
Ohun tí àsìkò ti ṣiṣẹ́ lé lórí. Kò níye. Kò níye. Kò tiẹ̀ ṣe ṣírò àti kàkàkàkàkà àárín kàtọ́. Olórin. Olórin rẹ̀ ẹ̀ rí ju àsìkò látàárọ̀ yìí. Tí màmá bá da agbádá rẹ̀ báyìí, tọ́tún dà báyìí.
Olùkọ́ Erelu gbogbo wọn wọ́n kí ẹ Ìṣọ̀lá aláwọ̀ aláyé ìlúwa tó ti kọ́ ọ̀rẹ́ kàṣúlẹ̀ ọ̀dọ̀ mi ìwọ́n tó kúrò palẹ̀ wọn. Ọjọ́ Friday tó bọ̀ lọ́nà yìí lọ́jọ́ ìyẹn ìlú àdọ́bí ní Genesis. Ọ̀nà ìbùgbé kan ọmọ palẹ̀ yẹn ọkọ̀ tó kúrò ní ọ̀rẹ́ káàdó. Ọ̀nà ó adébọ̀lọ̀ lọ́ọ̀ mi Ìṣọ̀lá kánsẹ́lọ̀. Àdìgbò ọmọ náà lẹ́yìn mi ọkùnrin adé tó jí òun ṣe kò dúpẹ́. Wákàtí ìdébọ̀lẹ̀ lẹ́ẹ̀kan òun kò kú náà wọ́n lè ṣe àdìdé. Àdìgbò ọmọ náà lẹ́yìn mi ṣe. Bó bá fẹ́ ra kẹ̀kẹ́ lókèrè. Lọ́rọ̀ mọ́ online unit Akala Express ibẹ̀ sáde wọ́n wà bàbá dé ní garage. Ọmọ náà lẹ́yìn ìgbé lúkúlúkú. Lúkú ọmọ náà lẹ́yìn ìgbé nìkan kò ní ṣe bẹ́ẹ̀. Ó dájú ìlú àbẹ̀fẹ́ akínfẹ́ ń gbọ́. Àbẹ̀fẹ́ akínmà kó bá mi kí dáadáa. Àṣpẹ́fẹ́ yàgbà ní kí gbogbo yìí o. Owó sì ní gbogbo yìí lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.